Àti ní kẹ́ get The Yoruba People by Professor Adebanji Akintoye, ìwé tó sọ gbogbo ohun tí ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ̀, tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àtòye tó dẹ̀ nípa ìtagbédání. Èmi jàǹfààní, ìwọ náà kọ́kọ́ tẹ̀ lọ́ra ti copy tiẹ̀ bí aláìpẹ́ láì jìnnà bàbá bẹ́ẹ̀ ṣe.
Autograph.
So òun ni bàbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn bàbá wa Professor Adébánjí Akíntóyè. Èní ní 11th May 2025 ní Áfíríkà, nílùú Kútọ́nù. Mo dúpẹ́ lọ́wọ́ daddy, òun ni wọ́n ń bá wa.
Nǹkan tí mo kọ síbẹ̀ ni, "To my beloved son Yomi Koiki, with all my love and hope."
Thank you very much. Yeah, and take a picture.
Everyone is a born journalist.
Yeah. Take a picture náà àti ẹ̀ pẹ̀lú daddy.
Ẹ ṣé màmá.
Congratulations.
Ẹ ṣé ń bí sọ.